Alẹ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ la mú wá sójú ìwòran yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbénró lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọ́fíìsì olórí àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ kan àti iléeṣẹ́ Oil Producers Trade Section ti ṣe ìfilọ́lẹ̀ ètò ìkẹ́kọ̀ọ́ fún àwọn adarí iléeṣẹ́ ìjọba àpapọ̀ eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀. Aman Jabani jábọ̀ ìròyìn wípé ètò ọgbọ́n inú yìí jẹ́ apá kan nínú ìmúlò àtúnṣe tó ń lọ lọ́wọ́ tó ní àfojúsùn láti ṣàmúgbòòrò agbára àwọn adarí tó wà lágbègbè iléeṣẹ́ ìjọba àpapọ̀. Àwọn àlejò tó wà lórí ètò Good Morning Nigeria fẹ́ kí ìlànà ìbámu òfin tọdún 2019 tó jẹ́ ti ibùdó àtúnṣe ìwà tó ti pé ọdún 5 tí wọ́n sì fọwọ́ sí láì gbìyànjú láti ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láti dènà bí ipò àwọn àtúnṣe ìwà orílẹ̀-èdè ṣe ń burú sí i. Wọ́n fi múlẹ̀ wípé òfin yìí kìí ṣe pé yóò ṣe àtúnṣe sí gbogbo àwọn ìpèníjà tó hàn gbangba nínú iléeṣẹ́ ibùdó àtúnṣe ìwà nìkan, ṣùgbọ́n yóò wúlò lọ́pọ̀lọpọ̀ láti lè fi tún ètò ààbò àti ètò ìdájọ́ òdodo orílẹ̀-èdè ṣe. Dídà Samson ló jábọ̀ ìròyìn náà. Àwọn alọ́kólóhunkígbe ti ya wọ iléeṣẹ́ ìmóhùnmáwòrán NTA eléyìí tó kalẹ̀ sí ìlú Ìjẹ̀bú-Òde, wọ́n sì kó àwọn ohun èlò ìmúnáwá látòrí okùn amúnáwá, ẹ̀rọ ìmúnáwọlé pẹ̀lú àwọn èlò mìíràn. Ìṣẹ̀lẹ̀ yìí ti ní àkóbá púpọ̀ lórí iṣẹ́ iléeṣẹ́ náà, pàápàá jùlọ lórí ọ̀nà fífi ohùn sórí afẹ́fẹ́. Akọ̀ròyìn Oore-ọ̀fẹ́ Ògúnṣọlá bá wọn kọ́sẹ̀ síbi ìṣẹ̀lẹ̀ náà láti lè bẹjú àkóbá tí ìṣẹ̀lẹ̀ náà mú lọ́wọ́. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Michael Kadri.
Sí ọjọ́ 3 oṣù kẹjọ ọdún tí a wà yìí ní inú ọgbà NTA Ìjẹ̀bú-Òde, iléeṣẹ́ amóhùnmáwòrán ti Ìjẹ̀bú-Òde ní ìpínlẹ̀ Ògùn. Àwọn alọ́kólóhunkígbe yìí ni wọ́n gbé àwọn ohun olówó iyebíye bíi ẹ̀rọ ìmúnáwọlé tí à ń pè ní Tiger Generator, okùn amúnáwá tí ó ń gbé iná wọlé láti ọ̀dọ̀ ẹ̀rọ ìmúnáwọlé sí inú ilé àti àwọn ohun èlò mìíràn. Nínú ìwádìí ní ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ nínú ọgbà amóhùnmáwòrán náà, a rí i pé ilé ìjọsìn kan àti ilé ìgbé kan wà nínú ọgbà náà. Ibùdó ìfurasí ni a rí nínú ọgbà yìí tí a sì rí àwọn oògùn olóró níbẹ̀ pẹ̀lú látàrí ọgbà tó di wíwó tí ó sì jẹ́ ọ̀nà àbáwọlé fún àwọn alọ́kólóhunkígbe náà. Ọ̀gá àgbà tí ó ṣàkóso iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ọ̀gbẹ́ni Jimoh Abdulsalam, nígbà tí ó ń jẹ́rìí, ó mẹ́nuba àwọn ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé lórí ìṣẹ̀lẹ̀ náà. Igbákejì adarí onímọ̀ ẹ̀rọ ní iléeṣẹ́ náà, Ọ̀gbẹ́ni Olúwaṣínà Àjùwọ̀n, ṣàlàyé síwájú sí i nípa ìṣẹ̀lẹ̀ náà. Àwọn olùṣọ́ aláàbò méjèèjì tí ó wà lẹ́nu iṣẹ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ ṣàlàyé iṣẹ́ wọn.
Mo wà ní duty níjọ́ Saturday yẹn. Ẹni tí mo gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní alẹ́ kò ti lọ. Bó tó lọ, mo ti check o, mo check pé kò sí problem. Pàtó lè di nǹkan bá aago 3, mo tún jáde, mo check, no problem. Láti aago 3 yẹn kọ́, máa lọ sí ọ́fíìsì wa lọ jókòó sọ́hùn. Pàtó lè di nǹkan bẹ́ẹ̀ around 7:30, ẹ tí wọ́n gbaṣẹ́ àárọ̀ tó dé, tí wọ́n gbaṣẹ́ lọ wá check, wọ́n bá lọ́fíìsì pé kí ló ṣẹlẹ̀ kẹ̀? Wọ́n sọ pé tó yà mí, wọ́n ti gbé generator, wọ́n gé cable tó wà ní, wọ́n dẹ̀ gbé kinní kan náà ń pè ní ìwọ́pẹ̀ fẹ́lẹ́gbẹ̀ẹ́ generator ń bẹ̀ yẹn. Nǹkan mẹ́ta ṣá, wọ́n kò lọ.
Bákan náà, páńpẹ́ òfin ti mú afurasí ìṣẹ̀lẹ̀ láabi náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Michael Kadri ló ṣe àtúpalẹ̀ ìròyìn.
Ìjọba àpapọ̀ ti ṣàfihàn ìfarajìn rẹ̀ sí títẹ́wọ́gbà àti ṣíṣe ìmúgbòòrò ètò àṣà àti ìṣe orílẹ̀-èdè yìí. Alákòóso fún ètò àṣà, ìṣe àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé, Hannatu Musawa ní ló sọ ọ̀rọ̀ yìí nígbà ìparí àjọyọ̀ àjọ̀dún ọdún Ṣàngó eléyìí tó wáyé ní gbàgede Aláàfin nílùú Ọ̀yọ́. Fúnkẹ́ Àmọ̀lé ló jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Ìgbafẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Hannatu Musawa, nígbà tó ń fi ìwé ẹ̀rí àjọ àgbáyé ti ìdánimọ̀ ẹ̀sìn Ṣàngó fún Aláàfin ti ìlú Ọ̀yọ́ pẹ̀lú Kọmíṣánná fún Àṣà àti Ibi Ìgbafẹ́ nípìnlẹ̀ Ọ̀yọ́, ṣàpèjúwe ayẹyẹ Ṣàngó gẹ́gẹ́ bí ohun tó wúni lórí. Ó ṣàlàyé pé ìjọba àpapọ̀ gbóríyìn fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ní bí wọ́n ṣe gbé àṣà káàárọ̀-oòjíire lárugẹ. Ó ṣàlàyé síwájú wípé ìrànwọ́ àjọ àgbáyé ti mú àǹfààní ìrónilágbára wá fún àwọn ọ̀dọ́ pẹ̀lú ìtẹ̀síwájú ilé wa. Kọmíṣánná fún Àṣà àti Ibi Ìgbafẹ́ nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀mọ̀wé Wàsíù Ọlátúnbọ̀sún, Ṣàlàyé lórí ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀sìn pẹ̀lú àṣà. Ó ní gbogbo rẹ̀ ló wà nínú ara wọn. Kò ṣàì ké sí tolórí tẹlẹ́mù láti má káàárẹ̀ nípa gbígbé àṣà ilẹ̀ wa lárugẹ.
Àṣà wà, ẹ̀sìn wà. Ẹ má jẹ́ kí ẹ̀sìn tá a gbé lọ́wọ́ kó pa àṣà wa lọ. Ẹ jẹ́ kí a fi hàn gbogbo ẹgbẹ́, ẹ jẹ́ ká fi hàn gbogbo ìlú àti gbogbo àgbáyé wípé Yorùbá ló láṣà, Yorùbá ló ní.
Ó ń ṣẹran Ọ̀yọ́ nìkan, ó tún jáde bó ṣe dẹ́dẹ́ ló dé fẹ̀. So Ṣàngó, ọdún Ṣàngó tá à ń ṣe lẹ́yìn ibi tó ti dé tó jáde, ọdún kìí là ń ṣe.
Aláàfin ni Ṣàngó, Ṣàngó ni Aláàfin. Bàbá ní òní pé báwo ni títí Aláàfin ṣe jẹ́. Aláàfin Ṣàngó, nínú gbogbo àwọn Aláàfin tó ti jẹ ní ilẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá, ó jẹ́ Aláàfin kẹta tí a bá wò.
Gbogbo lọ́ba lọ́ba wá, gbogbo nínú ìlú yìí wá, àdúpẹ́ fọlọ́.
Ni máa ń wá sí ọdún Ṣàngó láti lè wá witness Ṣàngó torí mo ní interest nínú àṣà Yorùbá.
Àwọn ètò tó wáyé láti rí ṣíṣàfihàn àwọn àṣà ilẹ̀ wa lóríṣiríṣi.
Tí wọ́n ti eégún Ọ̀tà Àwórì lẹ́yìn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé ni wọ́n péjú síbi ayẹyẹ Ṣàngó ọ̀hún láti ṣàjọyọ̀ àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀. Láti ìlú Ọ̀yọ́, Fúnkẹ́ Àmọ̀lé ló jábọ̀ fún iléeṣẹ́ NTA.
Àwọn àrọ́mọdọ́mọ Fùsẹ́ńgbùwà nílé lóko àti lẹ́yìn odi ti ṣe ìpàdé papọ̀, wọ́n sì ti fẹnukò láti ṣiṣẹ́ fún ìdàgbàsókè orírun wọn ní Ìjẹ̀bú-Òde fún ìgbáradì láti yan Àwùjalẹ̀ tuntun fún ilẹ̀ Ìjẹ̀bú. Akọ̀ròyìn wa Anthony Gadon bá wọn pèsè síbi ìpàdé ọ̀hún eléyìí tó wáyé ní agboolé Ulé Ńlá Àbùsẹ́ńbí ní Ìjẹ̀bú-Òde. Bákan náà, àwọn aṣojú ilé ọba yòókù bá wọn péjọ síbi àpéjọ náà. A ó mọ̀ mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wa nínú ìròyìn wa tó ń bọ̀. Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adégbìnrin lórúkọ oníròyìn. Títí dọ̀là, ó dàbọ̀.